La wà nísìn election campaign, because gbogbo eléyìí tí El-Rufai ń ṣe yẹn, ó ti ń gbègbèsẹ̀ pé come back ti ń bọ̀, because for 2 years El-Rufai went quiet. Now, ó dẹ̀ ti sọ nínú interview yẹn, ó ní òun ní right láti lọ sí party mi, but òun ò ní lọ sí PDP. That means pé wọ́n lè form another political party, but kò sí nǹkan tí wọ́n lè ṣe fún Tinubu láti fi defeat ẹ̀. Bówó gbogbo north kọ́ dìbò fún ẹni tó bá yàn, but ẹmọ tó máa ṣe ẹ wá pa ṣé gèsì gbogbo ọmọ Yorùbá lára. Ǹjẹ́ tí mo tó fi ṣẹlẹ̀ between now and 2031? A wà ní 2025, olóṣèlú tí polongo 2027, ó sì kọdún 2, because next year they're going into a full campaign. Kò sí nǹkan kan máa ń pè ní government or government from 2027, because 2027 ló máa hand over, and Tinubu ready láti hand over. Tinubu ready láti gbéjọba sílẹ̀. Tinubu fẹ́ satisfy conscience ẹ̀, whether good, bad or ugly. Tinubu tó yẹ kó ti arrest Babangida, kó lè jẹ́ kí Fúlàní mọ̀ pé orí tòun gan sán, orí tòun gan sán, ìtẹ́ bá fẹ́ ṣe ní kẹwàá ṣe.
Tó ẹ̀yin èèyàn wa, ó lágbára o. Mo lérò pé ẹ ti ń gbọ́ ohun tí brother mi Ọláyọmí Kòìkí tí wọ́n ń sọ. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí, fídíò tí mo mú wá fún wa lónìí, fídíò yìí lágbára gidi gan ni. Ẹ wo lórí ọ̀rọ̀ arákùnrin olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re tí àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé tí wọ́n jí gbé lọ sínú igbó. Wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n fún wa ní update lórí ẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nípa ẹ̀, pàápàá nípa ọ̀rọ̀ rally Yorùbá Nation tó ń bọ̀ sí dẹ̀dẹ̀, tó jẹ́ pé ó kù ọ̀la lónìí. Ẹ wo, update rẹpẹtẹ wà lórí ẹ̀, àti wípé ọ̀rọ̀ Tinubu, Babangida, mo rò pé ti gbọ́ díẹ̀ nínú ibi níbẹ̀rẹ̀ fídíò yẹn. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu brother mi Ọláyọmí Kóìkí. Update pọ̀ tẹ́ fẹ́ gbọ́ nu fídíò yìí, ó yẹ wá lọ gbọ́.
Fún mi ní update. What I was told is the same news tẹ́yìn náà ti máa gbọ́. Ìyẹn arákùnrin tí Afẹ́nifẹ́re youth leader tí wọ́n kidnap. Mo fẹ́ mórúkọ ẹ̀ jáde, mo rántí orúkọ ẹ̀ lórí. The family friend called me and gave me the update. Many people have called me yesterday lórí pé wọ́n ní how do we support and all that. I've received loads and loads of calls. Prince Eniola Ojajuniabi, yeah, the national president of the Afenifere National Youth Council that was kidnapped by the Fulani terrorists. Ìjọ tó kidnap ẹ̀ gangan, I don't have the date. But we have been hearing that his life is being threatening if their demands are not met. The family friend that called me this afternoon, the demand is not yet met. But what I told the family friend is that the news has gone much more wider than it was when we first picked the story. Immediately the incident yẹn ṣẹlẹ̀, we got a call, but kó tó pè mí làwa ti post ẹ̀ kó tó di pé mo ní access láti bá. Even they wanted me to speak to the wife, I said there's no need for that. Apart from the 100 million, one on demand another kẹ̀kẹ́ marwa or something like that. I will not give too much details for security reason. But the fact that are we going to continue to put money to save somebody and then empower the Fulani terrorists? I want us to hold on to that. Tá bá dá 100 million fún arákùnrin, tó bá release ẹ̀, tó pa, bonus ló máa jẹ́. But tó bá release ẹ̀ and the other way round, because ah, lè fi yẹn ṣe pé kò lè possible. Don't tell me kò lè possible. Mr. Gbenga Owolabi family paid money and he was eventually killed. Wọ́n pa Mr. Gbenga Owolabi, wọ́n pa Rachel Badele. Ọlọ́kadà tó gbówó lọ, àwọn méjì ni wọ́n. Ìkan dira dáadáa, Ó lucky, ó escape. Ìkejì, wọ́n pa. So three people died, and the family, from what I'm hearing, the money is not yet raised, but I told them that the story is now much in the public domain, which is good for them. So gbogbo Nàìjíríà ti gbọ́. Tí gbogbo Nàìjíríà ò bá wá lè help wọn, tí bá dẹ̀ ní gbogbo Nàìjíríà, mo ti kó anybody mọ́, kò bá jẹ́ security, kò bá jẹ́ presidency, kò bá jẹ́ government, bọ́ pé àwa táwa ń bá Yorùbá nation lọ yìí, táwa náà nídìí owó yìí, àwa ní torí wọ́n múyàn kan, àwa suspend ibi táwa need the funding, àwa níbẹ̀ la fi dá funding wa sí. It's okay for anybody to do so. I am not disputing that it's not okay, but even as at pé the whole Nigeria ti wà where wọ́n sọ fún mi pé wọ́n ti raise owó yẹn bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí, that shows that àwa tá à ń ṣe Yorùbá nation, let us buckle up, because it could be you, it could be somebody else. Gbogbo ọ̀rọ̀ whether they agree with us is not the issue anymore now, because this particular man, Prince Yee, also contested under the Labour Party for governorship. Is it right? So with the hope pé bóyá táwọn bá contest yẹn, wọ́n ti mọ̀ fáwọn ní wọlé, but it gives them the leverage, just like the leverage Sowore náà ní nísìnyí, yàtọ̀ sí pé Sowore ti jẹ́ activist pẹ́ láti 1992. So tí ẹ̀yẹn tún kàn jẹ́ kó jẹ́ unique. Ẹ̀rí bí Sowore ṣe attack wọn ní court nígbà tí Yahaya Bello tó gbé wá sí court. Any average Nigeria dare not try ní tí Sowore ṣe yẹn. Tẹ́ bá lọ wo Fẹlá Dúrótoyè, the same thing. So the way tí Nàìjíríà ṣe máa operate ni pé ìwọ náà wà package ara dáadáa. Tó bá ti lè package ara dáadáa, then wàá wà ní level kan. So this particular case is just to test the Yoruba that we are in danger. There's no doubt about that. I've received calls kí Ìgbòho sọ̀rọ̀, kó ṣe this, many different feedback and advice pé kí n bá Ìgbòho sọ̀rọ̀ orí this. Kódà àwọn radio station kan ti pè mí láti Nàìjíríà, àwọn ò tí gbọ́ kí Ìgbòho sọ̀rọ̀ lé lórí and all that. Ìgbòho busy ní Germany kan nísìn, but ó wà concerned about this our brother. He's very concerned. He's not just concerned about him, he's concerned about the whole Yoruba land. Ṣé mọ̀ pé tó bá yẹ pé kábíyèsí Ọ̀jájá the second, orí adé mo kí sà, tó bá yẹ pé wọ́n allow Ìgbòho kó activate after the 1st of March 2024 security summit tó ṣe, ṣé mọ̀ pé kò likely kó kidnap arákùnrin? Ṣé mọ̀ pé kò likely pa náà máa dá 100 million àbí 50,000, £100, $50? If as at today wọ́n ní wọ́n tí raise owó yẹn, then it shows that Nigeria is no longer and will never work. A ní ọmọ Yorùbá tó ní ṣìgìdì owó tó lè 100 million yẹn sílẹ̀ láti fi gba arákùnrin sílẹ̀. Ó kàn yẹ pé a ti empower Fúlàní terrorist nìyẹn, ìyẹn ṣe problem. But tá a bá ṣe gbogbo tó gbà ká fi gbára wa sílẹ̀, ká tètè exit Nàìjíríà, tá a bá ń dúró de àwọn balẹ̀ Yorùbá, tá à ń dúró de olóṣèlú, tá à ń dúró de this, a máa máa empower àwọn terrorists and they will become very powerful. Ó dẹ̀ máa difficult fún wa láti bá wọn jà, torí pé àwọn ò ní nǹkan tá a fẹ́ fi bá wọn jà. Gbogbo táwọn gbogbo ariwo tí gbogbo àjọ ń pa nísìn, inú social media ni, but àwọn tó ń jíyàn gbé, àwọn wà nínú igbó pẹ̀lú gbogbo weapon tí wọ́n fẹ́ fi bá wa jà. So ọ̀nà wo la máa wá fi gbára wa sílẹ̀? Ọ̀nà wo gan la fẹ́ fi gbára wa sílẹ̀? Ṣé tó bá ti kú kidnap ẹlòmíì náà, àtún raise 100 million àbí 30 million àbí 50 million, àtúnkò fún terrorist? Àbí kí gbogbo wa ká demand fún àwọn representatives wa látọ̀ àwọn governors, látàwọn gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ nísìn is gone beyond ká máa lọ dáwó fún terrorist. Mo sọ fún yín pé Mọ́tò tí bó ṣe ṣàlàyé fún mi, inú park tó ti wọ mọ́tò, inú park yẹn náà ni terrorist yẹn ti wọ the same vehicle pẹ̀lú wọn. Kò ń ṣòwò nìkan ló jí gbé, bí ṣe gbọ́, àwọn 10 ni. The same tẹ́ bá rántí pé níjọ́ Friday mo ṣe update lé lórí briefly kó tó di pé mo travel. The same mọ́tò tí arákùnrin yìí wọ̀, òun náà ni àwọn terrorist yẹn wọ̀. So ìta àbá sọ pé informant tó jẹ́ terrorist wà nínú mọ́tò. Now, how do we identify them? You cannot. Kò possible. That shows that we have already been infiltrated. That shows that infiltration tí a wà nínú ẹ̀, because èmi ò tẹ̀gbọ́n yẹn rí tẹ́lẹ̀ pé mọ́tò tá a bá wọ̀, terrorist náà máa bá wa wọnú mọ́tò yẹn. A kò máa ń gbọ́ pé wọ́n dá wa lọ́nà ni, but this one now has showcased that, because mo fẹ́ mẹ́nu kúrò níbẹ̀ because I have other areas to go straight away because of my time. Ó indicate pé two things: if those cells wọ́n bá wa wọ mọ́tò, wọ́n àtàbàjọ wà nínú mọ́tò, wọ́n communicate ahead of time pẹ̀lú àwọn tí wọ́n máa operate, wàá dẹ̀ kó gbogbo èèyàn bọ́lẹ̀, but ìwọ ò ní mọ̀ pé terrorist wà láàrin yín. Ó ti pé ọ̀sẹ̀ kan táwọn governors wá ṣe ìpàdé. Is exactly, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó, is exactly one week. I would expect that by now, ó jẹ́ ká ti máa rí fìrífìrí iṣẹ́ tí àwọn governor sọ̀rọ̀ lé lórí, which is security, because àìsí security ló fa kidnap arákùnrin. Ìyẹn mi pé wọ́n ti kidnap ẹlòmíì o, kò tí ì dọ́dọ̀ wá ní o. Tàbárò pé bóyá wọ́n kidnap ẹlòmíì, wọ́n ti kidnap ẹlòmíì náà. Àìkọ̀ tí ì gbọ́ pé arákùnrin yo, arábìnrin yo, wọ́n ti kidnap ẹ̀. But as we know right now in Yoruba land, there have been many kidnapping cases that is not coming into the public forum. Ẹ ṣe gan ni ìyá wa, ọmọ bá mi fi sórí ẹ̀ nísìn. So now, the deadline is gone 3 p.m. He's still alive. A dúpẹ́ fọ́lọ́run. And we pray and pray that he will be free, whether wọ́n máa sọ ransom ni, whether wọ́n máa rescue ẹni, whether àdúrà máa gbà tí Fúlàní yẹn máa sùn tó máa fi lè sá lọ. But he's getting weak. Ẹ tó bá lọ wo fídíò yẹn, this our brother is becoming weak on a daily basis because ọta ìbọn ó ti bà lára ní ibi tí gbogbo wa ti rí. I don't have to be going into all the details, and that shows that strength tó ní tẹ́lẹ̀, strength yẹn ó ti reduce, kò dẹ̀ sí ìtọ́jú. So ká túbọ̀ máa fàdúrà ràn lọ́wọ́, and we pray that somebody within Nigeria, wọ́n ti raise owó fún many people in the past tó dẹ̀ rescue wọn. I hope that his own will not be in vain, pé Ọlọ́run á jẹ́ kí wọ́n rí owó yẹn. But bí ṣe ń bá yín sọ̀rọ̀ as at èní, they have not been able to raise the fund. Owó kékeré kọ́ là ń sọ yìí. Why they are sticking to that figure, I don't know, because normally bẹ́ẹ̀ wọ́n máa negotiate láti iye tó pé yẹn, wá já wálẹ̀, wá já wálẹ̀, eventually wọ́n lè nìkan fún àwọn ní iye báyìí. But the fact that àwọn ilé ṣì insist pé àwọn fẹ́ that particular money, that again is something that I don't know. So the family will keep me posted, and if I hear anything, kódà ìgbà tó pè mí, I was hoping that wọ́n fẹ́ fún mi ní good news pé wọ́n ti release ẹni, but mo ní wọ́n ti release wọn ni, wọ́n ní wọ́n ti release wọn. So that is the details information as at today. Ó lè ti change within the hour tí mo ti bá family wọn sọ̀rọ̀, the close friend. But like I said, if we hear anything, I will update us on the national president of the Afenifere National Youth Council, Prince Eniola Ọ̀jájúní, tí wọ́n kidnap, ìyẹn àwọn Fúlàní terrorists. Kódà àwọn oríṣiríṣi àwọn èèyàn tó sọ pé kò ń ṣe Fúlàní, pé Yorùbá náà ó ní DJ wa kan tó wà láyé UK, mo rí comment ẹ̀ pé àwọn Yorùbá náà máa ń kidnap. That is the mentality and the thinking of some. So we pray that this our brother, I might not agree with him, but the reason why we are pushing this out is two things. Ọmọ Yorùbá ni.
Ìyẹn number one. Gbogbo ọmọ Yorùbá là ń jà fún, regardless of whether they believe in Yorùbá nation or not. We have given him free publicity that he would have to have paid for tó bá jẹ́ pé normal circumstances. We have highlighted the case. It took a platform like Linda Ikeji 3 days kó tó gbé news yẹn. Kò ṣe pé kò rí, but kò rí as a story tó máa gbé èèyàn kan já pátá, èèyàn kan já bra, nǹkan kan lọ́wọ́ àmọ́ concern, but ọmọ Yorùbá lòun, so ti di dandan pé nígbà tá a ti gbọ́ story yẹn, tó rẹ̀ ṣe story, real situation ni, ó ti di dandan pé kíró àwa ká bá wọn sọ̀rọ̀ lé lórí, and we done our best. And like I said to the family friend that called me pé, look, this case has now become a national news around the globe. Kò ń ṣọ̀rọ̀ Nàìjíríà mọ́. So expectation tèmi ni pé ó yẹ kó ti lè raise owó yẹn by now. Kò ṣe pé káwa túnṣe máa tún jáde ká máa ní ẹ bá wa dáwó síbi, ẹ bá wa dáwó sí. I was expecting that the money should have been raised, but owó yẹn náà ń ṣòwò kékeré. But my concern is, ṣé tó bá tún jẹ́ ẹ̀rọ mi gbé, ká tó máa prepare láti raise owó fún wọn? This is the reason why everybody must be involved lórí ọ̀rọ̀ Yorùbá nation, every one of us. But I'm hoping and I'm praying that our people will come to the term that ọ̀rọ̀ Nàìjíríà yìí, ẹ̀ ó better ká tètè wá solution sí. Kò dẹ̀ sí solution tá a fẹ́ wá sí Nàìjíríà, kò sí solution kankan. The only solution is Nàìjíríà ó ní láti pín. Kò sí àní-àní níbẹ̀, kò sí ẹjọ́ sà níbẹ̀, kò sí solution kankan. Ọ̀rọ̀ Tinubu fẹ́ contest ẹ 2027 ẹ IBB and ó wà náà ní June 12, gbogbo yẹn nísìn in tí a lè fi conquer gbogbo storyline yẹn, òun ni pé káwa gba country tiwa. Bó ṣé wọ́n máa ń fúnyàn bí Christmas gift, ìyẹn ni èmi sọ pé wọ́n kì í fúnyàn. Freedom ò ń ṣe tí a lè ní ẹ sáré lọ sí Òṣòdì, kẹ bá mi rà, ọ̀pá mélòó lẹ fẹ́, irú size wo lẹ ní. Every attempt tá à ń push pẹ̀lú Bàbá Akíntóyè àtàwọn leaders wa, òun ni pé kárí àṣeyọrí ṣe nínú ẹ̀. Èmi náà mọ̀ pa máa rí àṣeyọrí, but àwọn tó fẹ́ jẹ́ kí àṣeyọrí yẹn wáyé, kò ń ṣe nínú Nàìjíríà nìkan náà wà. Àwọn tó wà níta tó jẹ́ àwọn aláwọ̀ funfun, àwọn Europeans, àwọn tí wọ́n mọ̀ pé future Yorùbá òun ni Africa. Future Yorùbá, tàbá ní our future, òun náà pè ní Africa, because tí ilẹ̀ Yorùbá bá dúró tán, gbogbo tán pè ní Africa ó máa line bọ̀ wọ́ ọ̀fẹ́ jẹ́ kó wáyé. Ìyẹn ló máa gbé mi lọ sínú átíkù kan tí mo bá pàdé, tájọ máa kà á. Èdè òyìnbó ni. I will see if I can do a bit of translation, but if I can't, ẹ máa bá wa gbà bẹ́ẹ̀ ni. Now, ká tó kúrò lọ́dọ̀ brother wa, ìyá wa Pastor Moni, can't the security apparatus in Nigeria track their phone as they did for Odumosu's wife? Gbogbo àwọn nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, I don't even expect them to tell us because it's now security matter. Whether that is already happening, I don't know. Ṣó possible láti track àwọn people? Yes, but like I said, not all the security matters will be exposed for the safety of this man and also the family àtàwọn tí wọ́n bá ń prepare pé bí wọ́n lè rescue ẹ̀. Ṣé governor, because mo gbọ́ pé ọmọ Ondo State ní alàgbà yìí, ṣé Governor Ayédàtiwá ti dá sí? I don't know. Ṣó ti gbọ́? Oh yes, a ti gbọ́, because matter yìí ó ti wà ní everywhere. Ṣé wọ́n ti gbé ìgbésẹ̀? I have no information to that, but tí mo gbọ́ ni pé àwọn community wọn ní bóyá Ìlàjẹ or somewhere around there, they were able to raise 12 million out of the 100 million tán wá. So that is all I can give from the update on that. Now let's come back to our own problem, because problem tàwa nísìnyí pé, how do we exit? Ọ̀pọ̀lọpọ̀ yàn wọ́n ti send the different messages, wọ́n ti send different advice, feedbacks pé ṣé rally tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ ṣó sì máa wáyé? As at today, the rally is still gonna be held. When?
We will have to wait for Professor Akintoye to give that announcement. But nothing has changed. I can tell us that. We must first allow the burial to be completed, which is just this week. Am I excited? More than excited that 2025 is a great year for us. Mo ní tí bá ti padà sí London, tó bá ti mú date, mo ra ticket, mo padà bọ̀. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí àwọn ìyàwó mi, mo dẹ̀ kí àwọn ọmọ Oòduà dáadáa. My mom is a very strong woman. Kò easy. My wives are very strong. Kò easy. My children have accepted their fate. Kò easy. But is the struggle worth everything? Yes. Ẹ ṣé gan ni fún super chat tó wọlé yẹn. Ẹ jẹ́ ká pick ẹni tó fún wa ká lè dúpẹ́. Wọ́n máa bá mi fi náírà la ní. Ẹni tó bá fi send CFA sí mi, ẹ pè mí, màá fún yín ní details tẹ́ máa fi bá mi send ẹ̀ wá sí bíbá, a lè rí lò nígbà tí a bá wà ní inú Benin. Àkọlé ló other countries náà tó máa tún ṣẹ́wó náà kàn ṣẹ́wó ṣẹ́wó oríṣiríṣi ìlú ní kọ́lọ́n kó ṣàánú wa nínú Áfíríkà yìí. Mo á ṣẹ̀mọ́ reason táwọn European country tó ń lo one single currency, nítorí kó wà láfíríkà nìyẹn. Tó bá ti ń dé country kan, wàá ṣẹ́wó ìlú yẹn. Tó bá tún padà sí bíbá wa tó ṣẹjẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní super chat. A sì need the assistant yín, but a lè jáde báyìí kákọ́ sọ pé fún wa lówó nìkan, ká má nìkan táwa náà fi bá yín sọ. I've been extremely busy. Ó wù mí kí n jáde ní. Mo kí ẹ Azeez, brother mi ní gbogbo Miami, ó ṣe gan, kò ní tán níbẹ̀. Mo kí wàlátà. Ẹ jẹ́ ká kí ẹ̀yin èèyàn wa pé a kú palẹ̀mọ́. Ẹ ṣé gan ni Kúnlé Bakers. Mo ní bóyá weather Canada, torí màá tí mo ráwọn fídíò yẹn, èmi gan bẹ̀rù pé ha, òtútù bẹ́ẹ̀ tún kọjá bẹ́ẹ̀. Ọlọ́ba dúró tiẹ̀ o pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ wà ní Canada. Snow yẹn ga tó yìí, ó bo mọ́tò. Kò sí ọ̀nà tó dàbí Áfíríkà o. Ẹ má ẹ̀kẹ́ni kankan fòlù wa. Lóòótọ́, kò sí stability nílẹ̀ Yorùbá nípa security, welfare, government, governance, but tá a bá gba Yorùbá country, tá a gbà kúrò lọ́wọ́ wọn, kò ní sí ọ̀kan tá à ń ṣe ní Europe. Èmi ò personally, ẹ ṣe àwọn èèyàn ti bínú tán lè ní ọ Waris Jinadu. Ó tẹ tó jọ́ 3 tí mo ti gba super chat, ṣe ló máa ń dàbí àtẹ pé kò sí níbẹ̀. Ẹ tó bá fi fún wa, orí backup channel ẹ ti máa fún wa. Ẹ ṣé gan ni. Mo yẹ fọkàn yín balẹ̀, kí gbogbo wa lọ fọkàn wa balẹ̀. Ọlọ́run lórí ìrìn àjò yìí, but èèyàn ló máa rán. Àwọn èèyàn náà ní gbogbo èèyàn báyìí, àtàwa tá à ń ríra wa sójú, àtàwa tá à ti ríra wa, role tó lúkálukú kọ̀ máa play ló máa yàtọ̀. Kò ń ṣe bàbá wa Ìgbòho nìkan ni ká jẹ́ kó play role, àti bàbá Akíntóyè àti gbogbo àwọn bàbá bàbá bọ́n bá pa bàbá. Ẹ mọ̀ pé Yorùbá mi báyìí gẹ́tà síbi mi má tún máa lọ máa sọ orúkọ tí kò ní ráì. Mo ṣáà kí gbogbo àwọn bàbá yẹn. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí wa àwọn Kogi, Kwara, Oǹdó, Èkìtì, Ọ̀ṣun. Ṣe rí, ẹ ṣé gan ni. Ẹ bá mi fa account síta. Ẹ̀yin tẹ́ ń fa account, wọn náà fi fún wa 100,000 pé Kóìkì má dáṣẹ́ dúró, owó ò ní dẹ́ dúró. A tún máa pè bí a ká pè síta ká tó máa tẹ̀síwájú. Fẹ́yìn tẹ́ fẹ́ fún wa lówó ní First Bank, 3096808848, 3096808848. Àti book 18 seater tó ń rọ àwọn ọmọ yẹn lọ láṣẹ Èdùmàrè wá dẹ́kìtì pápápá. Èyí tó kù, ẹ jẹ́ ká dé mọ́nú cooler àbí Yorùbá mi ò dẹ̀ lọ dáadáa báyìí. Director mi náà wà níbí báyìí. Ẹ̀kọ́ mo gbọ́dọ̀ ní director mọ̀ sí mi àti àwọn director, oríṣiríṣi director. Wọ́n ní eégún kan wà nínú balẹ̀. Ṣé wọ́n ń sọ nìyẹn? Eégún tó wà nínú balẹ̀ tarẹ sínú balẹ̀, ṣé àwọn eégún ni ṣe pé Yorùbá yàn lọ. Eégún kan wà nínú balẹ̀ tó máa jáde. Eégún tó wà nínú balẹ̀ ó gbọ́dọ̀ jáde. Ó lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ ṣe sùúrù, ẹ̀yin ọmọ Yorùbá. A ti wà lójú ọ̀nà. Mo ti wà nínú Áfíríkà kó tó jọ́ bí mélòó kan. Mò ń wẹ́yìn ojú bàbá Akíntóyè ní gbogbo àtàbá láǹfààní àti rí bàbá yẹn.
Bàbá yẹn níṣẹ́, ó ní Yorùbá country ta fẹ́ ẹ̀ ó nájọ́ yàn pẹ́ mọ́. Ọlọ́run ló lọ́jọ́, but ṣẹ́rá wa tí a fẹ́ jẹ́ kí ó tètè wá sí ìmúṣẹ iṣẹ́ yìí táwa gbé dání àti tẹ́yìn gbé dání àti gbogbo media tó kù. Àsìkò yóò kì í ṣe àsìkò ẹ amama bí àṣà àrólé 10-10, àsìkò afẹ́fàjá ẹ̀ tábà wá ní afẹ́fàjá. Ẹ mọ̀ pé àwọn àmọ́ sí mi dẹ́ni kí n máa make sure pé mò ń sọ ní gbogbo gbà àti bàbá Akíntóyè tó ẹlòmíì ní sí bó ṣe ń gbọ́ pé rally fẹ́ jáde báyìí, bí bàbá fẹ́ wá ja ogun, á ja ogun o, but a lè wà níta for as long as tó bá ṣe wù wá. Ẹ gbọ́ mi dáadáa, a lè wà níta for as long as tó bá ṣe wù wá until our demands are met, until tí demand wa pẹ̀lú government Tinubu tó bá ti fún wa ní demand wa. Ẹ̀hẹ́n, wàá jókòó sórí round table, wàá dẹ̀ yanjú ẹ̀. Ọ̀nà rẹ̀ ṣe ìlú tiwa náà wà nínú map àgbáyé, torí Yorùbá nation ó ti wà nínú map rí, but presently ní èní ẹ̀ tàbá ní wọ́n sọ pé Yorùbá country, Yorùbá country ẹ̀, and I don't want to go into all those nonsense people, torí nonsense people ni wọ́n. Àwọn ò kàwé dáadáa ni. Tó bá kàwé dáadáa ni wọ́n á mọ̀ pé níbi tí ayé le tó dé nísìn ẹ̀, tó bá sọ pé Yorùbá nation, tó bá fi sórí Google, ó máa gbé jáde, but kò gbé jáde ní anywhere under international location. Kò ń ṣe dandan ni pé kí United Nations kó accept Yorùbá as a country, but pé ta bá ti indicate pé a ti gba country wa, a gbọ́dọ̀ ní recognition from places láti fi identify pé lóòótọ́ ilẹ̀ Yorùbá ti dúró. Tá bá ṣì ń sọ pé ó ti dúró, à ń sọ yẹn nípa wish bó ti dúró, but officially ilẹ̀ Yorùbá ò tí wà officially as a country as of today. Tí a bá fẹ́ kí Yorùbá country kó ṣẹlẹ̀ ní ọdún yìí, tó dẹ̀ possible, tó dẹ̀ ṣeé ṣe, gbogbo a gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn débẹ̀. Ìwọ̀nba díẹ̀ tó kù yìí, tó kù rọra kù kékeré tó pẹ́ mọ́ yìí, I need anything than focus, no distraction. There are people that are ready to distract us and take us away from the reality. And what is our reality? What is our goal? A fẹ́ gba country wa, a fẹ́ jẹ́ kí wọ́n recognize pé country yẹn o, ó ti exist rí, but a fẹ́ dá padà pé kó wà in reality. A fẹ́ nǹkan pè ní illusion. Ah, Yorùbá nation now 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 lórí social media, no. So how do we make such thing happen? How it's going to happen is our unity and our formation and our knowledge as ọmọ Yorùbá láti gbé kalẹ̀ òun ni pé ká tẹ̀lé bàbá Akíntóyè níwọ̀nba tó kù. Kò pẹ́ mọ́, but like I said, Ọlọ́run ló mọjọ́, but 2025 ó possible. 2025 tá wà mẹ́yìn, everything is possible. Christian àní ó possible, wọ́n ní what God cannot do does not exist. But tí miracle bá máa ṣẹlẹ̀, ìwọ gan gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ pé kí miracle yẹn kó ṣẹlẹ̀, which is exactly what we are doing right now. We are engaging, we are communicating. Ó possible gẹ́gẹ́ bí tí wọ́n bá dí ifá lẹ́nìí, wọ́n máa sọ pé ó possible. Wọ́n kàn lè sọ pé àwọn kankan báyìí, àwọn kan báyìí la máa ṣe. Mo kí wọ́n tẹ́ ti fún wa ní super chat, gbogbo ẹ̀yin tẹ́ dá sí, tí ẹ gbóhùn mi, tí ẹ rí Kóìkì tó sọ pé a fẹ́ gba bus tó máa cost wa ní 320,000. Mo ò fi kún, mo ò jọ́nú ẹ̀, mo ò fi kún, mo ò dẹ̀ yọ nínú ẹ̀. It's exactly what the price sọ fún wa, not if I infiltrated, because tí bá sì jáde pé kẹ́ support, I support, but the fact that èyí tó ní àwọn fẹ́ yẹn, ẹni tó tẹ ẹ̀gbọ́n mi, ẹ bá wa fi 10,000, 20,000 pé Kóìkì àwọn kọ́ rí post ẹ, ẹlòmíì rí lórí status mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àṣírí yóò ní tú, torí pé ẹ daṣọ àṣírí bò wá. Kò ń ṣèmi nìkan, pẹ̀lú àwọn staff mi, because táyì bá fún wa lówó yẹn, ẹ èmi ni headache máa wà lórí ẹ̀. Àwọn staff náà tó fẹ́ lọ ṣe lọ́ máa wà disappointed. Mo lè dúpẹ́ pé kò ń ṣọ̀dọ̀ mi nìkan lẹ́ ń ṣe sí, bẹ́ẹ̀ ṣe ń ṣe sára lé ẹ̀ ń ṣe sí àwa náà pé káṣírí má tù. But ẹ jẹ́ ká wá rántí pé YSDM sì ni mo gbọ́ pé àwọn kan tún ní owó tó ń dá wọ́n padà. Mo tí mo tó tún ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, but màá bá Káyọ̀dé Mọ̀lá sọ̀rọ̀. But tó bá jẹ́ pé àwọn other source tó ní ká lọ máa fi ẹwà ràn mí yàn sí, ẹ jẹ́ ká máa dá síbẹ̀, because tá a bá ti jáde ẹ, logistics tá a máa need ó máa pọ̀ o. Lóòótọ́, àwọn kan sì lè máa ní Kò ní possible. Mo mọ̀ pé nǹkan táyìn kan dúró dè nìyẹn. It's understandable, torí pé ẹ ti gbọ́ tẹ́lẹ̀ rí, ẹ wọ́n máa jáde, wọ̀ jáde, wọ́n máa jáde, irọ́ ni, this and that. Mo mọ̀ pé nígbà tẹ́ bá rí ìjáde tán, ẹ̀yin náà fẹ́ tọwọ́ bá kò pé ó dà, ẹ jẹ́ ká fi síbẹ̀. Jíjẹ múmu, different things that can be of usefulness. Kódà ẹ fún mi ní kíní first aid mi, ẹ mo ti fi wọ̀n wọ́n rí. Tabarẹ́ni tó lè bá wa ra as many àsìkò yóò ń ṣàṣì ṣẹ́rí platform tèmi, mo sọ fún yín, ó máa ó yàtọ̀ sí gbogbo platform tó kù, because èmi mọ̀ pé realistic ni pé àwọn kankan wà. Tá bá ní I need the first aid, kò ń ṣe pé tọ́lọ́ máa yìnbọn fún yàn. Tá bá lọ téèyàn bá ṣubú, tá bá lọ téèyàn bá tẹ̀gbọ́n mọ́lẹ̀, tí nǹkan kan bá ṣẹlẹ̀, a gbọ́dọ̀ ní nothing less than five vans tó máa wà equipped as an ambulance tó máa tẹ̀lé wa lẹ́yìn, because rally la fẹ́ lọ ṣe. Heat lè wá ẹlòmíì, torí àmọ́ bí ìròyìn yẹn ṣe máa pọ̀ sí, but our expectation is that it should not be less than 15 million. Ṣẹ̀rí reason tí mo ṣe sọ fún wa pé no be eléyìí tá a fẹ́ bá lọ yìí nísìn, no be child play, kò ń ṣe child play, because èmi wà behind the scene, wọ ọ̀dẹ̀bẹ̀ mi níṣẹ́. Mo ò tí mọjọ́ tí rally máa dé o, but àwọn kọ́kọ́ wà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí a dúpẹ́ fáwọn àwọn oríṣiríṣi committee tí wọ́n ti set up pé kó máa báṣẹ́ lọ. But tàwa ni pé ká sọ fún èèyàn ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká support ibi tí support bá máa wà, because eléyìí nísìn bó ṣe ra wà yìí, ẹ personal one tèmi lélẹ̀ gẹ́gẹ́ bí journalist, a gbọ́dọ̀ ni kò sí nǹkan tó sí nínú ẹ̀. But ṣé eléyìí náà ni a máa lò fún even Koiki Media staff? Ṣé eléyìí náà la máa lò fún 50 million people? I'm just asking question, because if we're gonna tell people to come out, we gotta protect them, we gotta give them the protection. And the protection ni pé apart from the food, there must also be medical personnel on the ground. Everybody can prepare this in your local government. Ó dá èmi á wá nurse ládùúgbò mi, àìtí mọ bí tó ti máa ṣe, àìtí mọ state, but èyàn máa wá nurse sílẹ̀. Gbogbo ala ní àwọn different contacts nílé, gbogbo àná la ló ń ṣe NGO nílé, la ló ń ṣe one or two things nílé on the medical treatment, bá ṣe ń ṣe BP àwọn èèyàn. Ẹ jẹ́ ká organize yẹn náà within. It might not cherry ìyẹn mo ṣe ní everybody ní role tó fẹ́ play this time around. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí prepare pé ok, ọmọ Èkìtì State lèmi, èmi à ń ṣe báyìí sínú community mi. Nígbà tí rally bá máa bẹ̀rẹ̀, èmi á take care community mi níwọ̀nba èèyàn 20, níwọ̀nba èèyàn 10, èèyàn bá 1,000. Ẹ ti relieve pressure fún the body, because owó is still one of our major obstacles. We are lacking funding in this movement. I said it last year and I'm still repeating it. And because the movement has been divided pẹ̀lú àwọn tó sọ pé àwọn ti gba country, tí wọ́n rí àṣeyọrí kankan ṣe lórí ẹ̀ ju pé wọ́n kàn wà under illusion, illusion, mirage. Omi ni mò ń mú yìí. Tó bá wà ní desert, wàá máa rí pé òun rí omi. Tó bá súnmọ́ bẹ̀, wá rí pé kò sí omi níbẹ̀. Òun làwọn tán náà wọ́n gba country tí wọ́n dáwó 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 dáwó, tí kódà wọn ò ní ọ́fíìsì kékeré ẹyọ kan nílẹ̀ Yorùbá bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí. Táwa bá dẹ̀ wá fẹ́ rí àṣeyọrí ṣe níwọ̀nba tó kù yìí, tí a dẹ̀ fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ pé bàbá Akíntóyè ló máa bá wa ná àsíá yẹn, ìjọba mú flag kékeré kan lẹ́yìn ṣe tó dẹ̀ possible, tí a fẹ́ jẹ́ kí bàbá Akíntóyè pé bàbá wa o, alànà wa o, alànà wa o, ẹ̀yin lẹ máa bá wa ná àsíá yìí sókè o, then a gbọ́dọ̀ gbáradì gan o. A gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ gbáradì ní gbogbo ilẹ̀ Yorùbá àti diaspora. Tó bá jẹ́ pé a fẹ́ kí bàbá Akíntóyè bá wa na àsíá lóòótọ́, tó ń ṣe pé a fi ń ṣeré o, this is the time that every one of us must stand firm and ready to support this movement. This movement needs your support. This movement needs your assistance láti lè rescue ilẹ̀ Yorùbá, not to be paying 100 million. I am not here to say ìtẹ́fẹ́ dáwó fún Mr. Prince Ojulani, and I hope I pronounce the name properly. Ọ̀jájúní Eniola, Afẹ́nifẹ́re tó kidnap. But ṣe mọ̀ pé tá a bá dáwó yẹn, Fúlàní tó máa jẹ́ lómi gbé, whether high profile or low profile, wá jí gbé wájú bọ́ lọ́wọ́ àwọn yẹn. Àìmọye àwọn tó ti san 1 1 million, oní 10 million, Àwọn bàbá mi, ẹ̀gbọ́n mi tó ṣaláìsí, Gbẹ́ngà Owólabí, I think they paid about 5 million. Wọ́n máa padà pa ẹ̀gbọ́n yẹn náà ni. Ẹ rántí pé wọ́n gbé body padà lọ sí America, I think, yeah, Maryland or Texas. So kí ni mò ń try láti sọ ni pé àsìkò tá a wà yìí, stage tá a dé nísìn ní 2025 yìí, tá a bá fẹ́ rí àṣeyọrí Yorùbá nation, we must all now forget about ẹ wọ́n ti ṣe báyìí. Gbogbo yẹn ò lè go anywhere o. Àwọn tó náà wọ́n ti gba ìlú wọn, nothing has shown for it because wọ́n mọ̀ pé kò possible. Wọ́n mọ̀ bẹ́ẹ̀, and they have turned Yorùbá nation to against each other. On their side, àwọn tó accept Baba Akintoye is fine. Àwọn tí wọ́n gbà fún Baba Akintoye, it's okay. They are not even stranded. They haven't gone anywhere to be stranded. Ibi tí wọ́n bá tẹ̀lé lọ́bì kankan ló máa wà stranded. Wọ́n lọ́bì kankan tẹ́lẹ̀. They were just infiltrators, and that infiltrator was able to gain the minds of people. Ó gain ọkàn wọn. Ọkàn tó dẹ̀ gain yẹn with the hope that, ah, kò wú anybody tó mi pé ká ti gba country. Tó bá ní ká ti gba Yorùbá nation o, èmi ni number one tó wù jù. I am the number one. Bọ̀mọ̀ wọn kì í wù Bàbá Akíntóyè ju èmi gan lọ, ó wù Ìgbòho ju èmi lọ, ó wù gbogbo wa àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa. Bọ̀ kéèyàn kan wá máa jáde pé ẹ country yẹn ó ti àti wà nínú ẹ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, gbogbo yẹn pàbú ni o. Is bottomless lie. Lẹ́yìn ìgbà tí mo dé Áfíríkà yìí, because one, I don't want to go into all the details, torí àwọn òyìnbó kan tàjọ ń jẹ́ media, wọ́n tún fún mi láwọn kankan pé tó bá fi confirm pé in táwọn sọ fún ẹ̀rọ ni pé ẹ̀ tí gba Yorùbá nation, rìnrìn àjò báyìí. Mo lóra màá rìn. Ó wà lára rìnrìn àjò tí mo wá tún wá rìn, and all I have seen is that kò tí sí Yorùbá nation. But wọ́n ń gbọ́ ohùn Bàbá Akíntóyè, wọ́n ń gbọ́ ohùn Ìgbòho. Mo ní àwọn EU wọ́n kọ report lórí olóyè Ìgbòho. I have it, ó wà lọ́wọ́ mi, tó ń sọ̀rọ̀ two page, tó ń sọ̀rọ̀ five page, as far back as ìtòlóyè gan ọmọ nípa ẹ̀. Wọ́n padà lọ sí gbogbo ọ̀nà ọgbà tó wà ní Mọdákẹ́kẹ́ ní nǹkan kan ọgbẹ́ lọ́sẹ̀ àwọn níta àwọn lówó. So kí ló kù tá a fẹ́ fi gbára wa sílẹ̀ nísìn? A lè expect ìjà táwọn olóṣèlú ń bára wọn jà, they will unite. Mo gbọ́ El-Rufai tán délẹ̀. I listen to his broadcast with Arise TV. That is the first broadcast tó ń give lẹ́yìn ìgbà tó ti kúrò lórí governor of Kaduna State. Mo gbọ́ bí one hour níbẹ̀. Mo tún wá rí report pé USAID, nígbà tí wọ́n ń pump owó sínú Nàìjíríà, Kaduna ni wọ́n náwó sí jù. And the same USAID la gbọ́ pé wọ́n fund Boko Haram, and we realize that gbogbo Boko Haram was more active ní Kaduna. Gbogbo owó tó wọlé sí Nàìjíríà láti USAID tí Donald Trump ti suspend for now, Kaduna ló lọ. Who was the governor then? El-Rufai. Nígbà tí mo gbọ́ interview ẹ̀, I'm not telling you to go and listen to it, but all I saw there is that Tinubu ti wà ní problem pẹ̀lú wọn. President Bola Ahmed Tinubu, I can tell you, is now in a problem pẹ̀lú àwọn Fúlàní. Tinubu lè rí gàrẹ̀ wọlé, kò sí nǹkan tó lè ṣe sí yẹn. Òun náà dán ni, òun sọ̀rọ̀ strategy. Ó ti wà in power. Ẹ tó bá wà in power, ẹ ó máa lé kẹ tó lè push ẹ̀ jáde. Ẹ bá dìbò, ṣé Babangida wà náà ní June 12 ni? Tinubu ní right láti sọ pé òun lòún wọlé, tẹ́lẹ̀ ṣe kankan sí. Ó rà bá àwọn ọmọ Yorùbá ẹ̀ tẹ̀lé mi. Election náà, election, Tinubu lè rí ìgbà rẹ̀ wọlé, because in tó bá mú Babangida tó wà náà ní election tó fair, tó free, tí gbogbo èèyàn dìbò f'Abíọ́lá, Tinubu náà lè sọ pé tó bá dìbò tóun bá wọlé, òun dá àwọn ará sọ pé òun ló wọlé. Kí lẹ máa ṣe sí? Ẹ wá mọ tó máa ṣẹlẹ̀ nígbà yẹn. Kí lẹ́yìn rò kó máa ṣẹlẹ̀ tí Tinubu tó bá rí ìgà rẹ̀, tó bá dìbò, tá bá agree, táwa rí? Ẹ mọ̀ pé 2 years ló kù nísìn, 2 years already. Olóṣèlú tí polongo fáwọn fẹ́ ṣe election, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú governance mọ́ báyìí. Election year la wà nísìn, election campaign, because gbogbo eléyìí tí El-Rufai ń ṣe yẹn, ó ti ń gbègbèsẹ̀ pé come back ti ń bọ̀, because for 2 years El-Rufai went quiet. Now ó dẹ̀ ti sọ nínú interview yẹn Ó lóun ní right láti lọ sí party míì, but òun ò ní lọ sí PDP. That means pé wọ́n lè form another political party, but kò sí nǹkan tí wọ́n lè ṣe fún Tinubu láti fi defeat ẹ̀. Bówó gbogbo north kọ́ dìbò fún ẹni tó bá yàn, but ẹ mọ̀ tó máa ṣe ẹ wá pa ṣé gèsì gbogbo ọmọ Yorùbá lára. Ẹ rántí pé Buhari sọ, mo kọ́ rí kọ́lẹ́tì wá ní o. Ẹ rántí pé Buhari sọ fún Jonathan pé baboon and blood. Ta ló rántí statement yẹn? Mo kí gbogbo èèyàn wa, mo kí ẹ brother mi, Yorùbá Nation Lafẹ́ TV. Mo kí gbogbo èèyàn wa. Ẹ má bínú pé mo lè máa dárúkọ, ó máa máa wọnú audio tí mò ń record yìí. Àwọn tó bá ń gbọ́ wá kàn máa gbórúkọ orúkọ bọ̀, mo lè máa ka comment yín along the line. Mo fẹ́ lọ mú jáde ní o. Baboon and blood. Ẹ rántí pé Buhari lo statement yẹn. Ìyẹn tó máa ṣe fún Tinubu ni pé tí Tinubu bá rí ìgá rẹ̀ wọlé padà, ẹ tí Tinubu bá nù, kò ṣe Fúlàní ní kọ Buhari ní kọ sí síbẹ̀. Tí Tinubu bá rí ìgá rẹ̀ wọlé, wọ́n máa lò yẹn as excuse. Mo ti rí o. Ẹ jẹ́ ká lọ sí Vanguard lẹ́ẹ̀kan sí kí tó gbàgbé. All these are small kits, bó ṣe wà yìí, èròjà tó pọ̀ nínú ẹ̀ kò ṣe kékeré rárá. Tí journalist lélẹ́yìí má ní fún ẹ o. Bó ṣe rọra wà yìí, èròjà tó ń bẹ nínú ẹ̀, kódà títí kan ice pack, àwọn tó jẹ́ nurse wọ́n ti understand, mo lè má tún gbogbo ẹ̀, ó pé léròjà. Ìtẹ́ bá lè fi ràn àwọn èèyàn yín lọ́wọ́ ní community, ẹ rà fún wọn. Ẹ jẹ́ ká tètè máa rà á sílẹ̀ nísìn kan sọkọ tó kò ń ṣe pé ìtàn máa fẹ́yìn náà tẹ́ ó máa lọ tún lọ fi máa negotiate, máa lọ ta ó. So gbogbo wa ni a ní role láti play. Eléyìí tèmi máa ń gbé káàkiri lélẹ̀ as a journalist pẹ̀lú kíní press kíní mi. So bí yẹn ṣe lọ ní báyìí. Now, in 2015, mo kí gbogbo èèyàn wa tàbáṣì rẹ̀ tó fi ràn wá lọ́wọ́, ẹ̀ má ẹ̀kọ́ pẹ́ àti wà ní ojú so that kí náà àwa náà lè dùn. 2015 will be bloody. Vanguard newspaper, May 15, 2012 ní article tí mo fi kà ẹ̀. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí láì yọ ẹnì kankan sílẹ̀. Brother mi ní, also remember how many Nigerians were killed by terrorists in that southern Kaduna. Àwọn Christian dẹ̀ ló pa jù. Many people that died, àwọn tó pa jù ní Christian ní Kaduna. Wọ́n pa wọ́n bí yẹpẹ ni, àbí bí chicken rather. That was what the short man devil El-Rufai is very bitter. Mo rí nínú voice ẹ̀ nínú interview yẹn. Ìdájí mo ṣẹ̀gbọ́n interview yẹn bọ̀, mo ti bọ̀ tán. Ó sọ̀rọ̀ gan, ó sọ̀rọ̀, and they will destabilize the southwest débi pé táwa gan bá tẹ̀wá náà fẹ́ jáde ṣẹ́ ní rally àbá fẹ́ jáde, ó máa difficult fún wa, because eléta fẹ́ jáde nísìn, a fẹ́ call attention President Tinubu and his government lórí ọ̀rọ̀ Yorùbá Nation. But tí a bá allow pé kí Tinubu lọ ṣe 2027, tí Tinubu dẹ̀ force rẹ̀ wọlé, tí àwọn northerners ò dẹ̀ gbà fún, ó máa wà too chaotic. Òyìnbó tí mo lè lò nìyẹn, mo mọ Yorùbá tí mo lè lò sí. Ó máa wà very chaos. There will be many things that can happen tí ó máa jẹ́ pé nǹkan tí a lè foresee. I don't think many people understand my own point of view, because a ti rí reaction wọn rí. Ìyẹn mo ṣe lọ mú ọ̀rọ̀ tí Buhari mo ti sọ̀rọ̀ yẹn, ìyẹn mo ṣe lọ mú jáde again. Mo ní Tinubu tó bá dìbò tó fẹ́ dì ní 2027, ó máa lose, but Tinubu máa gbé rẹ̀ wọlé. In tó bá mú Babangida announce election 1993, Tinubu náà lè sọ pé òun ò gbà, òun ló ń wọlé. Kí lè rò kó máa ṣẹlẹ̀? Ìlú ti dàrú nìyẹn. Ṣé àwa tí a wá ń ṣe Yorùbá Nation movement, ṣé a gbọ́dọ̀ dúró kí ìlú dàrú mọ́ wa lórí ká tó jáde? Ṣe rí pé ìyẹn mo ṣe ní 2025 is a strategic year, is an important year, is the year tí a gbọ́dọ̀ call attention ẹni tó ń ṣe wá àtẹni tó ń ṣe wá, kí wọ́n lè wà wíẹ̀ pé Yorùbá Nation movement has to go out of Nigeria.
Ẹ wo bó ṣe ń kick Tinubu, ẹ wo bó ṣe ń sọ fún Tinubu pé kò kí ń ṣe president àwọn. Just 2 years tó Tinubu wà lórí oyè, ara wọn ò balẹ̀. They have become uncomfortable, and these are people within the same tábàánì tó súnmọ́ APC, tó ṣe formation APC. El-Rufai wà lára wọn. Ohun tí El-Rufai dẹ̀ ti jù sálẹ̀, tó jù sílẹ̀ ní interview tí mo gbọ́ lórí Arise, ẹ ṣe mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe máa ń sọ pé ẹni tó ń sọ àtẹni tó ń gbọ́, ẹni tó ń gbọ́ máa tún lọ tún gbọ́. Èmi náà ti bá parí program mi, máa lọ tún gbọ́, especially audio recording mi. Màá plug ẹ̀ sétí, kò bá jẹ́ 2 hours, màá gbọ́ láti lè gbọ́ dáadáa. But ẹ má ẹ̀ka doubt táwọn àwọn North lè ṣe o. Tí Tinubu bá lọ force rẹ̀ wọlé ní 2027, Tinubu ò lè ra gbogbo wọn pa, but ó lè gba power because òun ló ṣì wà in power. Then if that happen, tìlú wá di gbòs gbàs, tó di ọlọ́mọ mọ́mọ́mọ́, ṣe mọ̀ pé wọ́n máa rescue Tinubu jáde as the president. Á wá wà lórí àwa tó kù tàti ń pariwo pé ṣé àsọ fún yín, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé APC, because títí di wákàtí nísìn, none of them can give us the strategic plan after 2031 tí Tinubu bá parí oyè. Ìtọ́kàn sọ ni pé ẹ kí wọ́n fún Tinubu láyè kó lọ ṣe second term. Tí Tinubu bá ṣe second term, àwa mọ ibi tí ọ̀rọ̀ Yorùbá nation tó ti lè jáde nínú ẹ̀. Mo ní ẹ̀hẹ́n, káwa fún Tinubu láyè kó ṣe second term, kó parí second term, ká tó mọ ibi tá à ń lọ. Ìjẹ́ tí mo tó fẹ́ ṣẹlẹ̀ between now and 2031? A wà ní 2025. Olóṣèlú ti polongo 2027, ó sì kọdún 2, because next year they are going into a full campaign. Kò sí kankan máa ń pè ní government or government from 2027, because 2027 ló máa hand over, and Tinubu ready láti hand over. Tinubu ready láti gbéjọba sílẹ̀. Tinubu fẹ́ satisfy conscience ẹ̀, whether good, bad or ugly. Tinubu tó yẹ kó ti arrest Babangida, kó lè jẹ́ kí Fúlàní mọ̀ pé orí tòun gan sán, orí tòun gan sán, ìtẹ́ bá fẹ́ ṣe ní kẹwàá ṣe. Bí Tinubu ṣe wà nínú ibi tó wà yẹn, ẹ̀ níbẹ̀ ló ti máa ní kó arrest Babangida, kó arrest Gowon, kó arrest gbogbo wọn, bọ̀ kò tó bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ torí pé is a weaker element. Tinubu ò lè ṣe bẹ́ẹ̀. So strategy tó fẹ́ lò, táwọn kan sọ pé ó ní strategy tó máa fi make Nàìjíríà kólúkálukú wà ní position rẹ̀, àwọn ò lè dúró de strategy Tinubu o, àfi tó bá yẹ pé àfẹ́ Yorùbá nation àkànṣeré ni o. Tó bá yẹ pé serious àfẹ́ Yorùbá nation, a lè dúró de Tinubu títí di 2027. We can't. Whatever tó bá fẹ́ ṣẹlẹ̀, kí gbogbo ẹ̀kúkú ṣẹlẹ̀ between now and 2027, kí gbogbo akúkú mọ bí tá wà, káwa mọ̀ pé àwa ń lọ, kí Tinubu náà dẹ̀ máa sọ pé òun fẹ́ ṣe 2027, káwa wo èyí tó máa wà sustainable within Nigeria, because tá a bá dúró, tá a náà ṣe kọ́kọ́, a kàn pariwo Yorùbá nation now lórí social media and ah, they push out. Diplomacy must continue, there's no doubt about it, but how ta ṣe fẹ́ gba Yorùbá nation? Ṣé à ń dúró kí Tinubu wá fún wa ní Yorùbá nation? Tinubu ò lè fún wa ní Yorùbá nation because kò nífẹ̀ẹ́ Yorùbá débẹ̀. President Bola Tinubu ò lè fún wa ní Yorùbá nation. Kò ìfẹ́ ò tó bẹ́ẹ̀ láti fún wa ní Yorùbá nation. Ó lè ní other strategy, but strategy tó fẹ́ nìyẹn, ṣé strategy ta ṣe máa wà within the formation of Nigeria? Because in tí kò bá ti lè divide Nigeria, tá ṣe wà nínú Nigeria, gbogbo tó bá ṣe is a failure, because àwọn Fúlàní máa wá dàlágbòlù and they are waiting for him. Tẹ bá ní time, ẹ lọ gbọ́ interview El-Rufai yẹn, ẹ rí undertone tí El-Rufai fi sọ̀rọ̀. Ó ní gbogbo ìtawọ̀n sọ pé àwọn Senate wọ́n approve òun as a minister, ó ní irọ́ ló wà bẹ́ẹ̀. Ó ní ọwọ́ Tinubu ló wà. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ tó wà lẹ́yìn tẹ́rí ìtàn bá bọ̀ tẹ́lẹ̀, Yorùbá nation no going back, Yorùbá eléyìí ta wà nínú ẹ̀ nísìn, a gbọ́dọ̀ múra sílẹ̀ o láti gbára wa sílẹ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Buhari. Mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí, ẹ kú jókòó. Ẹ bá mi gbọ́ wọlé share button, ẹ bá wa like ẹ̀. Ẹ̀yin tí ẹ tẹ̀ ní kankan tí ẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa thumbs up, àbí ṣé thumbs up ló ń pè é? Ẹ wá bá wa pé ọmọ Yorùbá pé kó súnmọ́ bí àtakóra wa o, because ilẹ̀ kan náà la fẹ́ gbà, but àwọn tó ń takò ó wà látọ̀dọ̀ Tinubu, because tó bá yẹ pé Tinubu fi ọmọ ọkọlẹ̀ Yorùbá wọ̀n wọ́n nínú Àbújá níjọ́ tó ń ṣe book launch Babangida, tó sọ pé, "Babangida, you are now arrested," Gowon, you are arrested. Abdulsalam, you are arrested. Ọmọ wàá mọ̀ pé yes, ọmọ kan ní bọ̀bọ̀ yìí. Kàkà bẹ́ẹ̀, ẹ̀rín ẹ̀rín, Tinubu ń bá wọn rẹ́rìn. Ṣé Tinubu ti gbàgbé pé wọ́n pa Abíọ́lá tó rẹ́rìn? Ó funny ntí short man devil tó pè rẹ̀ ní Ọ̀ṣínbàjò. So in tó sọ yẹn, ó funny. Kí ló funny nínú nǹkan tí wọ́n sọ tó rẹ́rìn? Ṣé tó bá ti pa Tinubu náà, a máa rẹ́rìn? Owó ṣe dúró sí Nàìjíríà nígbà tó fi sá lọ? Tẹ́yìn sẹ́yìn sọ pé Ìgbòho sá lọ, Tinubu náà ṣe dúró sí Nàìjíríà nígbà tí Abacha ń wa bí ẹ̀wọ̀n ní ti pádànù? Ṣe rí pé ìyẹn lọ́ ṣe máa ní mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú. Akíkanjú tó bá mọ̀ jà tí kò lè fi sẹ́yìn díẹ̀, á gbọ́gun irọ́ ni, á bá ogun yẹn lọ. Torí pé mọ̀jàmọ̀sá tí Tinubu sá lóòótọ́, ó lo advantage Yorùbá nation ló fi débi tó dé. But nítorí kó wá ṣe ni pé ó yẹ kó arrest gbogbo wọn mọ́lẹ̀ sínú Àbújá ń bẹ̀. But bí ṣe máa ń sọ̀rọ̀, structure Nàìjíríà kò sí lọ́wọ́ Tinubu, ó sì wà lọ́wọ́ Caliphate. Caliphate ló sì ń dúró de ní tí Tinubu fẹ́ ṣe. Wọ́n fẹ́ mọ tí Tinubu fẹ́ ṣe. Tá bá dúró pé President Bola Ahmed Tinubu, ọmọlódé ọdẹ Jagaban, the king of Babylon, ó ń bọ̀ wá support àbí ó máa fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ pé kí Yorùbá kó kúrò ní Nàìjíríà, irọ́ bá ń sá ló wà níbẹ̀. Ẹ̀mí mi ni mo sọ bẹ́ẹ̀. I will not believe that because kò tí prove enough in 2 years fún àwa Yorùbá láti convince wa débi pé a máa gbà fún. Kò convince wa. A máa sọ náà ní kò sẹ́rù, kò sẹ́rù níbẹ̀. Ẹni tó bá lè sọ́tán délẹ̀, á jẹ́ pé ẹ̀rù sì ń bá wọn. Ẹ̀ẹ̀kan lọmọkùnrin dẹ̀ ń dúró dáadáa torí ikú kan pa wá. Kò dẹ̀ sí tó ń bọ̀ lókè tílẹ̀ ọgbà, kò sí tó fẹ́ ṣẹlẹ̀ tílẹ̀ yìí ò ti gbà rí. Tinubu ò burú. Àwọn tó ń sọ fún Tinubu pé ó burú, tó bá jẹ́ kó burú ni, ó jẹ́ kó arrest gbogbo ọmọ bẹ́ẹ̀ l'Abuja. That would have sent a signal to the caliphate and the international community pé Tinubu yìí, eléyìí tún yàtọ̀. Kò ṣe bẹ́ẹ̀ torí pé àwọn agreement, àdéhùn kan ti wà lábẹ́ wọn. And do not expect this government to give you peace and hope and any future. What is the way out? We will continue to advise Tinubu that the Fulani want to kill and hate so much. Fulani ready láti pa Tinubu at any chance tó bá ní. Wọ́n lè poison ẹ̀ kó kú. Ọmọ Yorùbá dáadáa lòun náà, àmọ́ àwọn kankan wà tó lè ṣe fún. So Tinubu gbọ́dọ̀ wà very careful bó ṣe ń dì pẹ̀lú àwọn Fúlàní yìí. But tó bá lọ fi agídí, táwọn ò lè wait, because tó bá fi agídí gbé rẹ̀ wọlé padà ní 2027 tó return as president, baboon and blood ó máa flow. Ẹja gbọ́n tí Buhari sọ ní 2012. Èmi kọ́ ni mo sọ o, in tí Buhari sọ ni mo fi kà síta. Do not quote me. I am only giving you what we know about àwọn Fúlàní and their hidden agenda on the Yoruba people. Pẹ̀lú àwọn Igbo, gbogbo wọn lọ́jọ́ ní agenda, kò sí kankan tá a máa yọ́lẹ̀ ní gbogbo wọn. Àwọn tó fẹ́ Biafra, ẹ fún wọn ní Biafra ká lè mọ̀ yàtọ̀ Igbo tó ń béèrè Biafra àti tó béèrè. Èyí tó bá ní òun ò fẹ́ Biafra, nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró, á lè padà lọ sílùú ẹ̀ bí Donald. We have the right to chase them out of Yorùbá land. Do you know that Donald Trump, ṣó mọ̀ pé mo ṣètúrí yẹn, ó ní gbogbo àwọn ọmọ kéékèèké tó kó wọ Amẹ́ríkà bí about 600,000, ó ní wọ́n gbọ́dọ̀ kó gbogbo wọn jáde padà. Gbogbo àwọn ọmọ Fúlàní tó wà nílẹ̀ Yorùbá pátá la máa fi mọ́tò tírélà tẹ́fí wọlé yẹn náà la máa load gbogbo yín sí, a máa sì dé border, and by that time our border will be secure. Ẹ lè secure lẹ Yorùbá ní síta bá ṣe wà ní Nàìjíríà ẹ tó bẹ́ẹ̀. Our governors do not have the balls. I am sorry to say, wọn ò ní balls because nǹkan kan sì ń bẹ̀rù lára wọn tí wọn ò lè fi protect wa. Nǹkan yẹn ni mo wọ̀n. Báwo la ṣe máa ní àwọn ọlọ́dẹ tó yẹ ká equipped, ká gbé wọn sínú igbó, kó defend ilẹ̀ yẹn kí Fúlàní má bàa jí wa gbé? Do you know, ǹjẹ́ ẹ mọ bílẹ̀ Yorùbá ṣe tóbi tó? Ilẹ̀ Yorùbá máa tóbi tó Germany, ó tóbi ju Germany lọ. So ilẹ̀ Yorùbá tá kàn rò fún Yorùbá nation now, we are talking about a big land tó ń ṣe kékeré. How do you protect the whole borders? Níbo mélòó lẹ fẹ́ protect? Kò sí technology, kò sí drone, kò sọ́lọ́pàá, kò sí Àmọ̀tẹ́kùn, kò sí this, and we are ibi tó ń protect nìkan níbi tí resources ti ń jáde. Ó tó bẹ́ẹ̀ ní sí kó pa àgìrì lọ sọ́dọ̀ Dangote. Do you know that kó tó dé ọ̀dọ̀ Dangote, kámẹ́rà máa sọ fún àwọn tí ó jẹ́ kó sọ fún pé èèyàn kan tí ń bọ̀, ẹ̀dá dúró.
Wàá kọ́ ni pé mọ́tò kan máa park ẹlẹ́gbẹ̀ẹ́ ni pé, "Ọ̀gbẹ́ni, níbo ló ń lọ?" Gbogbo ibi tí gold wá wà, ibẹ̀ lọ kó security sí. Tó bá rò pé ilẹ̀ Yorùbá ẹ ilẹ̀ kékeré kan dáadáa kan ní Yorùbá Nation, ilẹ̀ tó tóbi gan ni. But problem ni pé kò sí enough closure láti protect it under Nigeria. Níjọ́ Friday yìí tó ń bọ̀ yìí, Elon Musk tún máa shoot kankan lọ sókè nínú space. Gbogbo tó ń shoot lọ sókè yẹn, òun la fi ń rí internet lò. Gbogbo tí Elon Musk, ẹni tó ní X, gbogbo tó ń shoot lọ sókè yẹn, òun làwa fi ń rí internet lò, yàtọ̀ sí tó wà lábẹ́ omi tó ń pè ní cable network. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró dáadáa, níbi kan lẹ́yìn kankan máa wà lẹ́kọ̀ọ́, máa monitor pé infrared máa sọ pé àwọn olórin yẹn, ẹ kọ́ sọ fáwọn tó wà nísàlẹ̀ pé ẹ̀ ń rí fìrífìrí àwọn tó ń wọlé, à ń rí fìrífìrí àwọn tó ń wọlé láàárọ̀ yẹn. Lọ́wọ́ fídíò tí mo post pẹ̀lú trailer tó tún fi kó wọn dé láàárọ̀ yìí. Ẹ̀dẹ̀ sọ pé dọ́là ń pa ẹni ká máa sọ pé kò sí kankan tó máa ṣẹlẹ̀ ní lóòótọ́. Wọ́n pàtà wọlé, wọ́n kó ẹran wọlé, but ṣé wọ́n padà lọ sí north tó bá kó dé wọ̀ ọ̀rọ̀ anywhere o? Bó ṣe ń dé yẹn, wọ́n ń dispatch wọn lọ sí different part of Yorùbá land. Governor ò lè stop wọn. Àmọ̀tẹ́kùn ò lágbára, gẹ́gẹ́ bí former brigadier Tókùn ṣe sọ fún wa pé Àmọ̀tẹ́kùn táàrí yẹn òfútù fẹ́ẹ̀ tẹ̀lé, kò sí kankan nínú Àmọ̀tẹ́kùn. And all this is just to remind us that why are we playing with our lives? Ẹ̀mí kan ní à ń wò báyìí nísìn. Gbogbo wa, ara ti mú wa, àbí ara ta wá nígbà tá a rí fídíò yẹn? Àbí ara ta wá? Because kò sí bó ṣe lè wicked tó, tó bá rí fídíò yẹn, ara gbọ́dọ̀ tẹ̀ ẹ̀. So ara tó ń ta wá yẹn, ẹ jẹ́ kára yẹn ta wá bẹ́ẹ̀ ká fi gba country wa. Ẹ jẹ́ kí ara yẹn, ara tó ń ta wá in our reaction. Mo kí bàbá mi Michael, ẹ ṣé gan ni fún super chat yẹn. Mo ò fojú pa gbogbo yín rẹ́ o. Àtẹ̀yìn tẹ̀ ń sán ní kọ̀rọ̀, àtẹ̀yìn tẹ̀ ní Kóìkì, èmi ò ní bọ̀, máa fàdúrà rẹ̀ lọ. Ìyá wa kan ní pension náà làwọn, wọ́n send 5,000. Mo ní à, mo ní every little helps. Kò sówó tó kéré o ní especially ìrìn àjò yìí láti fi support YSDM, láti fi support iléeṣẹ́ tiwa náà tó ń pè ní Koiki Media. Àdẹ̀ndúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ lóore. But ọ̀rọ̀ tá à ń bá lọ yìí, a ti fi ṣeré púpọ̀. Òun lélẹ̀ SpaceX tí mo gbàdúrà pé ilẹ̀ Yorùbá náà lè débẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ. In tí Elon Musk ṣe, nǹkan kékeré ni. Ẹ̀yin ọmọ tí ẹ jẹ́ ọ̀dọ́ nísìn, àtẹ̀sọ́ pé àwọn àtẹ̀ ti gbé nílùú òyìnbó, àti fi orí wa ti fi fabọ́, àti fi nulẹ̀ bọ̀, orí wa sì pé díẹ̀. Àjọ máa ṣe náà ni. Ẹ má rò pé diaspora nìkan ló máa wá run ní Yorùbá Nation. Gbogbo alájọ máa run ẹ. Province kankan, gbogbo alájọ máa ní, gbogbo alájọ máa defend ilẹ̀ yẹn. Kí tó tẹ̀ lọ sọ́dọ̀ Elon Musk, ẹgbọ́n kan tí UK sọ. Ẹ máa follow wa lórí Twitter, ẹ follow wa lórí gbogbo àwọn platforms wa, kẹ́lẹ̀ àwọn kan tẹ́ bá ń post, à ń post ẹ̀ láti fi ṣe wa lọ́kàn mọ́ ní gbogbo tẹ́lẹ̀ bá ń sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Máa lọ máa mú jáde fún yín as your international media. Mo ní èmi ní last man standing. Ẹgbọ́n tí wọ́n sọ lórí UK nípa pé àwọn ò lè afford láti take any risk lórí ilẹ̀ wọn. Kí ni wọ́n sọ? Ẹ jẹ́ kí n sọ fún yín. Ó jáde nínú UK lẹ́nìí. Mo ń bọ̀, ẹ bá mi gbọ́ wọlé share button. Wọ́n ní kí n show account number yẹn ní bíbá. Ok, ẹ jẹ́ kí n copy ẹ̀ fún bàbá wa yìí. Mo kí gbogbo ẹ̀yin wa lẹ́ẹ̀kan sí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àṣírí yín náà kò ní tú o. Bá ṣe ń pè yín, tẹ́ ń jẹ́ wa, tẹ́ fi wá sílẹ̀ lẹ́ni Kóìkì, àwa náà ní, but o ò lè máa jáde ní gbogbo ìgbà torí ìnáwó media kò ń ṣe kékeré. Is an expensive journey and we are grateful. So bàbá wa Adékúnlé Aliu, ẹ ṣé gan ni. Tẹ́ bá wo reply comment yìí, ẹ rí details tẹ́ bèrè yẹn. Kí tó wá lọ mú etí UK government sọ nípa security. Wọ́n náà máa increase security spending àwọn. Kí ló dé tó ṣe fẹ́ increase ẹ̀? Máa ṣàlàyé fún yín. Mo fẹ́ lọ mú kíní ẹ̀ jáde. Gbogbo ọ̀nà tá bá lè fi ran ìrìn àjò yìí lọ́wọ́ níwọ̀nba díẹ̀ tó kù. Àwọn olóṣèlú careless, kò sí nǹkan tó kan lóṣèlú. Àwọn ready láti continue to máa run ní Nàìjíríà. Àwa náà dẹ̀ gbọ́dọ̀ sọ fún wọn pé a fẹ́ Nàìjíríà mọ̀, kò mú ìjà dání. Àlàyé la máa ṣe fúnra wa. Ẹgbọ́n kan tí UK government sọ fún mi lénìí nígbà tí mo lọ sórí X handle wọn lórí Twitter: "We are bolstering national security." Mo kí wọ́n ẹ̀dá kí mi, ẹ má bínú lẹ́ẹ̀kan sí, mo ń record. Tàbá dẹ̀ record, tàbá ń porúkọ yín ní gbogbo, a máa wọnú recording yẹn. "We are bolstering national security to keep British people safe and secure for generations to come." Ah, Bàbá Akíntóyè, mo mà kí daddy o, mo kí dáadáa o, mo kí fún ìgbìyànjú, mo kí fún gbogbo tó sọ fún yín tẹ̀ jẹ́ kó sun yín, mo kí yín torí pé Bàbá mi àti sun àwọn ọmọ mi àti pé bàbá wọn pé, "Daddy, kí ni nǹkan tẹ̀yìn àtàwọn Yorùbá tẹjọ́ gbà débi pé ọ̀rọ̀ tó ń sọ sí yìí?" Ẹ ṣé gan ni, bàbá wa Michael, ẹ tún mú mi wà lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan ni, kò ní tán bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ o. Àṣírí yóò ní túra láíláí. Ẹ rí àpá àwọn èèyàn gbọ́n kan tí mo sọ bí a kì í fi sínú comments. Ẹ mọ̀ pé ìgbà mi òyìnbó mi ẹ kò ẹ kátàkátà báyìí ni àgbọ̀n náà púpọ̀. Ẹ bá mi wo comment section, kẹ wo ohun tí British government sọ lẹ́nìí. Kò sọ pé fún generation ti sìn, ó ní for generations to come. Wọ́n fi s sí lẹ́yìn. That means say UK protect the sovereignty wọn, wọ́n protect the territory wọn, but àwọn máa expect pé kí UK sọ fáwa pé inú Nàìjíríà láti máa rí protection ní sovereignty wa. Ṣe rí pé lọ́ ló wà níbẹ̀? Ṣe rí pé UK onírọ́ ni wọ́n, alábàgẹ́bẹ̀ òun ni wọ́n. Ẹ yàgò Yorùbá yìí lẹ́ẹ̀kan kan yìí náà máa fi dán wò. Mo máa kí yín, ẹ̀yin èèyàn wa. Mo máa ń kí yín pé ọ̀rọ̀ Yorùbá nation yìí àfẹ́ mu ní múmu pé bó ṣe mú wa ní ọmú nígbàyà, kò ń ṣòro eré rárá. Ẹ̀mí wa ò ní bọ́ sí lágbára Ọlọ́run, but a gbọ́dọ̀ ṣe gbogbo ìgbìyànjú tẹ́mi wọ̀ fi ní bọ́ sí, because èèyàn kan ló wà ní àhámọ́ àwọn Fúlàní nísìn. Mélòó lámọ̀ tó wà níbẹ̀? Èyí tá gbọ́ ni kọ́nà kó tú brother wa yẹn sílẹ̀. Ẹgbọ́n tí UK government sọ kí tó padà sọ́dọ̀ Elon Musk. Ìtí mo fẹ́ kà wọ́n látìkù àìtíkà àti ṣe 2 hours 20 minutes. Ṣé wàá possible kíyàn jáde kó ṣe 40 minutes? Àwọn kan ní ká máa ṣe. Mo ní mi ò lè ṣe 40 minutes because mo gbọ́dọ̀ lè ṣàlàyé fáwọn èèyàn dáadáa kí wọ́n lè gbọ́ àgbọ́yé ìdí tá a ṣe ń sọ pé a fẹ́ Yorùbá nation. Kò ń ṣe torí Fúlàní tó wà nínú gbọ́dọ̀ a fẹ́ Yorùbá nation. A fẹ́ build economy ilẹ̀ Yorùbá padà. A fẹ́ ní olówó nílẹ̀ Yorùbá. A fẹ́ jẹ́ kí ìyà jẹ wá nílẹ̀ Yorùbá. A fẹ́ máa bẹ̀rù. Gbogbo kíní lè possible, bó kò lè possible nínú present day Nigeria. Everybody knows that. Kò ṣe gbogbo èèyàn ló ní strength, ló ní zeal láti sọ. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí UK government sọ. According to Downing Street, wọ́n ní we, ta ni we? Ìyẹn government. Ṣé government yẹn, ṣé ààrẹ ló ń ṣiṣẹ́ fún àbó ń ṣiṣẹ́ fún palace? Ó ń ṣiṣẹ́ fún palace. Ó ní bolstering. Ẹ jẹ́ ká lọ wo meaning bolstering, torí àwọn òyìnbó yìí nígbà míì ó máa ń dáyàn lórí irú. So tá a bá sọ pé bluster, Increase the volume yẹn, kí ló ṣe?
Bolster.
Ah, sound kìíní tí wàá lọ́lẹ̀ gan.
Bolster.
Bolster, Bravo Oscar Lima Sierra Tango Echo Romeo, bluster.
Bolster.
Tá a bá wá fẹ́ lọ sí present participle, la máa lo blustering, wá fi ing sí lẹ́yìn. Kí ni meaning ẹ̀ according to the English dictionary? Support or strengthening. Ṣé Nàìjíríà lè strengthen ilẹ̀ Yorùbá kó dàbí bá ṣe fẹ́? Ṣé Nàìjíríà táwa náà yìí under President Bola Tinubu, even tó bá tẹ̀ wọlé ní 2027, ṣó lè ṣe ta fẹ́ kí inú wa dùn nínú Nàìjíríà, tá máa fi wá sọ pé ah, àfẹ́ lọ́mọ́, àfẹ́ wà nínú Nàìjíríà? Ìlú tó sí unity, ìlú tí irọ́ ti wà níbẹ̀, ìlú tí corruption ò jẹ́ kí ìdàgbàsókè wà ní gbogbo ilẹ̀ Yorùbá, ìlú tí gbogbo ọmọ Yorùbá ń wò báyìí pé, ah, kí ló dé títí wá ṣe wá rí báyìí? Ìlú Yorùbá tó bá dé abroad ló máa ṣe wá rí pé, ah ah, life yìí yàtọ̀ díẹ̀. Kí ló wà l'abroad? Ó wà nílẹ̀ Yorùbá. Gbogbo tó ń bẹ l'abroad wà nílẹ̀ Yorùbá tó jù bẹ́ẹ̀ lọ́mọsẹ̀. So tá a bá sọ pé bluster, tá a bẹ̀ lọ sí present participle, blustering, support or strengthening the fall in interest rate. Tí interest rate bá ti ń já wálẹ̀, kò ń ṣe bí ti Nàìjíríà o, because $450 billion ni wọ́n yọ kúrò nínú Nigerian stock market. Mo ti ṣe program yẹn rí, àìtí gbọ́ pé wọ́n dá padà. Àwọn ló máa dá padà? Investors. Ṣe rí gbogbo problem tá à ń experience nínú Nàìjíríà ẹ̀, tá à ń struggle, tá à ń struggle, everyone, mo láwọn tó ní business nínú Nàìjíríà tó struggle. Kò ń ṣe fault wọn, because interest rate in Nigeria nísìn is two digits. I don't think some of you understand what that means. Two digits, nọ́mbà méjì. Whereas, ẹ jẹ́ ká lọ sí, má lọ fọwọ́ gbá ọ̀pù yìí, iṣẹ́ lọ bí tí mo ń bọ̀ ẹ̀, a sì máa dọ́dọ̀ Elon Musk. Nigeria interest rate, ẹ jẹ́ ká lọ wò kí ni Nigeria interest rate as of today. Nigeria interest rate according to the Bank Monetary Policy rate, that is the Central Bank of Nigeria, because àwọn ló máa ń ṣètò ọ̀rọ̀ interest rate, 27.5%, opens a new tab after 875 basis points of the rate hike in 2024 as the bank stepped up its fight against inflation. Now, ẹ jẹ́ ká lọ sí Reuters, ká lọ wo news tí wọ́n sọ lórí Nigeria interest rate. Now, according to the headline, Nigeria keeps the benchmark interest rate steady as inflation seen falling gradually.
Wọ́n ní inflation wálẹ̀ gradually. Mò ń béèrè lọ́wọ́ wọn nísìnyí pé ṣé epo tó ń rà ní 2015, epo tẹ́ fi ń gun mọ́tò, ṣé òun náà lè ń rà sí generator yín in terms of the you know the per litre? Ṣé iná tẹ̀ ń lò, the same price náà ni? Now, ṣé economy Nàìjíríà, ìjọ favour wọ? So kò ń ṣòro pé Fúlàní wà ní gbóní kan là ń deal pẹ̀lú. We are dealing with multiple problems of Nigeria that President Bola Tinubu government right now, after 2 years, has failed to deliver. Tó bá ní fail, failed, failed. Ìjọba Tinubu yìí, failure ní F10. Kò mú kankan jáde fọmọ Yorùbá débi kó máa mú jáde fọmọ Nàìjíríà. But àwọn ọmọ Yorùbá ní àwọn sì ní ìgbàgbọ́ nínú President Bola Tinubu. Now, ẹ jẹ́ ká lọ sí Business Day Nigeria one day ago. Àwa lọ sí Bloomberg 2024. Ẹ kí n kọ́kọ́ lọ sí Bloomberg yẹn ká tó wá wo kí ló ń ṣẹlẹ̀ lénìí. Bloomberg, these are reputable online platforms. Àwọn ní enough resources láti ṣe gbogbo ètò tó ẹ̀kọ́ ṣe. Nigeria raises interest rate again to curb lofty inflation. Kí ni wọ́n ń pè ní inflation? Because ẹlòmíì ò mọ nǹkan pè ní inflation. Tá a bá sọ pé inflation, inflation is the rate in tí ó ń jẹ́ kí nǹkan máa lọ sókè, the price over a given period of time. Bí nǹkan ṣe ń shoot up, o mọ́tò tó rà, o ra mọ́tò 1.2 million, o ti san VAT of over 500,000. Television tó rà ní 500,000 ní last year, ó ti di 1.5 million. House rent tí à ń gbà ní 3 years ago, ó ti lọ sókè. Sori pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So now many of you are adjusting. Tó bá níbi òpẹ́ àníjẹ́ kó jọwọ́ rọ̀lẹ́ àfi ṣètàlẹ́. Ọ̀tọ̀ ní kébi má pààyàn, ọ̀tọ̀ ní kò ní oúnjẹ nílé tébi ò pa ẹ́, but ebi pa ẹ́, ò lè jẹun because ò lè sustain nínú inflation Nàìjíríà tá wà. Mo wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé Tinubu lè yọ wá kúrò nínú inflation Nàìjíríà pẹ̀lú Cardoso àti Wálé Ẹdùn tó ń tanra wọn, tó ń waste time ara wọn? They are brilliant, the Yoruba people, but they cannot bring back the inflation down. Kò possible because Nigeria is still a two digit. Ṣe mọ̀ pé èèyàn ṣọ̀rọ̀ Fúlàní mọ́ nísìnyí? Ìyẹn is another issue on its own. We cannot continue to tell lies to each other that Nigeria is a great place. Kò lè ever great, just like David Lammy told us. Kan David Lammy wá ní kẹ́ má worry. Ṣé ní gbogbo eléyìí tẹ́ ń worry nísìn, ẹ jẹ́ kó di 50 years, ayé wa máa da. I will be 90 something years old. Ṣé possible kí n wà ní 90 something kí ṣe wá tó wá gbádùn Nàìjíríà? Kí ló dé tá àkókò wa push out? One year ló máa fi tẹ́kọ̀ọ́ àtàwọn máa fi gba Yorùbá nation ni between now and that time. Ó kù sọ̀wọ́ government lọ́wọ́. The quicker tí government bá response wa, the better fún wa. Lọ́tọ̀ bá response wa, ká lọ máa múra pé à ní kúrò lójú títì, à ní kúrò lórí territory wa, because territory kan ní UK fẹ́ protect nísìn gẹ́gẹ́ bí ṣe kà fún yín. Defence spending is increasing by 2.5% of the GDP from 2027. In 2 years' time, UK gbọ́dọ̀ increase the security wọn, security spending wọn. Kí ló dé tó ṣe increase ẹ̀? Kí ló dé tí wọ́n reduce ẹ̀? Nítorí pé wọ́n ní we are bolstering national security. Ẹ mọ̀ pé bolstering ni la ṣe kà lọ tí mo tún lọ sọ̀rọ̀ inflation. Ẹ jẹ́ ká padà síbẹ̀, ká má tètè lose mind wa kúrò nìkan tí mo sọ lọ. Now, tá a bá wá béèrè lọ́wọ́ Google, báwọn èèyàn náà ṣe ń béèrè pé what does bolstering something mean? Kí ló mean bolstering? To support or improve something. Ṣé President Bola Ahmed Tinubu ṣó lè fún wa ní security tá a bá fún láyè kó wọlé ní 2027? Ká sọ pé torí pé kò tí mọ bí nǹkan ṣe ń lọ. Mo kí obìnrin tẹ̀ ń wọlé wọn náà, wọ̀nyàn ní sí 001 gan ló ń ṣe nílẹ̀ Yorùbá tí tó lómi, tó ní ilẹ̀, tó ní gbogbo nǹkan. À ń ṣe 001. A lè sọ fún wa pé ká wà ní Nàìjíríà. Why are we telling lies to each other? Tinubu is a failure. Ó ti fail. Let's say it as it is. I hate it, but reason tó ṣe fail ni pé the Nigeria tó fẹ́ rectify, àwọn Babangida olórí burúkú, àwọn Yakubu Gowon, Abdulsalam, gbogbo wọn ti damage Nigeria kí Tinubu tó dé, àti Buhari àti Gowon àti Yaradua àti Jonathan. So expectation wọn ni Tinubu expect tóun bá dé nu country yìí, tóun bá dé presidency, òun máa wá rectify ẹ̀. Mò ń gbọ́ tí El-Rufai, mo mọ position tí Tinubu fẹ́ fún nígbà yẹn, but ó ní Tinubu ní kó jọ kó wá báwọn ṣe government, káwọn wá solution sí ọ̀rọ̀ iná, ọ̀rọ̀ iná tí bàbá Ọbásanjọ́ rí ṣe, tí wọ́n ní billions of dollars tó miss àmọ́ ibi tó wọ̀ yẹn wà tó wọlé sí báyìí. Ó ní Tinubu ní kó jọ pé káwọn rí ọ̀nà iná ṣe. Ṣé a nídìí Nàìjíríà ká tó rí iná tiwa lò? A nídìí Nàìjíríà náà. We can produce our own water. Omi tó wà ní Ondo State, Ondo State náà nìyẹn, omi tó wà níbẹ̀, a lè fi generate iná fún ara wa tó máa cover gbogbo ilẹ̀ Yorùbá. Why are we slowing down our life inside Nigeria? A ní láti slow life wa mọ́. Ó ti gba 25 years kúrò lọ́wọ́ àwọn àkàntà fi kúrò nílé.
Ẹ̀yin tẹ́ wà nínú ilé, wọ́n ti deprive yín of many things. This is not the time to be talking about APC, PDP. Gbogbo yẹn nonsense ni. Gbogbo politics ẹ ti ṣe for 25 years has not brought you peace and anything that you can be thinking of as Yoruba man and woman today. Common hospital kò fún yín. So let's go back again about bolstering. To support or improve something or make it stronger. Can President Bola Tinubu make Nigeria a stronger place? It's a lie. President Bola Tinubu knows he cannot do so. But he has to continue to deceive our mind, to give us the impression that he will do his best to bring Nigeria back to where it is meant to be. Nigeria cannot go back to where it's meant to be because Nigeria is full of lies. Irọ́ ló wà níbẹ̀. And as we go back to the inflation one more time, according to many of the articles, inflation in economics, inflation is generally increase in price of goods and services in an economy. This is usually measured using consumer price index. That is how I can explain it. Inflation, nǹkan á máa lọ sókè, kò já wálẹ̀, òun ní ti Nàìjíríà. Nǹkan lọ sókè, kò já wálẹ̀. We cannot put our life in that situation anymore. Whether you are in your 20s, whether you are in your 30s, in your 70s, in your 80s, or somebody in their 90s, our life can no longer be going up and doesn't come down. Nigeria is taking us to nowhere. Everybody knows that. The political situation in Nigeria is a fraud. And even the current present administration knows that. Moki Masbi is a fraud. One of the biggest fraud that you can ever think of. So if anybody is expecting that one criminal, Peter Obi, is coming to fix Nigeria, you are a daydreamer. Peter Obi will never be the president of the Federal Republic of Nigeria because Nigeria is going to break up. And that's a fact. Whether you agree, whether you disagree, let's hear and read from this article that I was able to pick up about 1914 fraudulent amalgamation. The next government must go to Fulani and the Yoruba will be more in danger. So ó better fún wa ká má deceive ara wa. Ó better fúnra wa ká realize pé it can be possible. No, nobody around the world is coming to help you. America ò ní wá gbà wá sílẹ̀, not even the UK that join Nigeria together. We can take ourselves out. We can push out 25 million people, 10 million people on the street, and Baba Akintoye can put the next line of action, and we declare our country, and we will secure that country, and we see what's going to happen. But if we do not do what is needed now, and we allow a 2027 to come up again, I am not here to say kò ní sí 2027. That's entirely up to you all. I say we should not give room for 2023 election. Some of you disagree, and we have seen the result today. The Fulanis are now telling Tinubu that òun ò ṣe president àwọn. Wọ́n sọ kan lójú pé President Tinubu, you are not our president. O lè jẹ́ president ilẹ̀ Yorùbá, o kò ṣe president tiwa. So if anybody like my comment coming here say this government of Tinubu can never, never provide security for us. Ní ilẹ̀ Yorùbá, wọ́n jí ọmọ Yorùbá gbé, and within one week we are still trying to raise 100 million for criminal terrorists, Fulani terrorists. It's unbelievable. So let's go back to this journal, Global Journal of Human Social Science. Màá share link yẹn fẹ́yìn tí ẹ bá like láti máa kàwé bí tèmi náà. Òyìnbó mi náà máa ń kàwé ní gbogbo gbà, but when things are coming to our face, we digest it, we read it through, and we see what we can extract from it. So if you're one of those that love such, the link below is taking you right into it. Mo kí gbogbo ẹ̀yin wa lẹ́ẹ̀kan sí o, mo ò fojú pa yín rẹ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé lọ́tún lọ́sì, torí pé intan sọ̀rọ̀ lé lórí à ń record ẹ̀, a lè fi máa dárúkọ yín ní gbogbo gbà. But tẹ́ ẹ̀ bá wà lórí ètò mọ́, màá kí yín o based on comment yín. Arágbà ó ní Tinubu is a failure, not just a failure, he cannot give us exactly what we want in Nigeria. There's no doubt about it. Interfere Tinubu ò lè fún wa nínú Nigeria. We want security. President Tinubu failed to give us security in 2 years. Our farmers cannot return back to the farm. The economy of Nigeria is becoming unbearable on the lives of millions of Yoruba people, including other Nigerians, because we are not selfish Yoruba people. We can no longer have a good welfare state. We are dying slowly in Nigeria. We are dying because of a failed government. We are dying because our businesses are collapsing on a daily basis. A lè compare pẹ̀lú àwọn ọmọ Ìgbò tó ń gbé drug wọlé tó wọ́n ń rajà. Ó lè beat wọn, kò ó tó bẹ́ẹ̀. How do you compete with people that bring drug money back into the system and they flood the market and they will sell at whatever they want to sell, while we are struggling to even get our produce out of the farm because of the bad roads network within Yoruba land?
So let's go quickly to the Business Day kí tó lọ ka article amalgamation yẹn, so that we come out completely of the inflation. Nigeria is two digits, while the UK, I can tell you, as of today, UK inflation is also at a bad state, especially if I'm to mortgage. They are struggling. Inflation and interest rate prediction, what it means for your money in 2025. This is for the UK. But do you know that you can say, "Hey, but Koiki, UK ti pẹ́ now, UK ti wà ti pẹ́." No, it's not about that. Ilẹ̀ Yorùbá better than UK, but the British system destroy Yoruba people economy. Wọ́n náà wá yá UK lówó. Ilẹ̀ Yorùbá yá UK lówó, and we are struggling today as Yoruba people in our own territory. The UK inflation jumps to 3%, reducing the chance of early interest rate cut. UK inflation accelerated faster than expected at the start of this year, 2025, hitting into workers' wages and reducing the chances of an interest rate cut next month. The Consumer Price Index, CPI, measure rose to 3% in January. The Office of the National Statistics reported up from 2.5% in December. The City Economics had expected a smaller increase in January inflation to be 2.8. The ONS said a jump in the cost of meat, ẹran, bread, cereal push up food bills, while private school fees after government withdrawal of VAT exemption increase in the cost of production. Now, kí ni UK inflation gangan as of today? What is the inflation in the UK? Inflation is now at its highest point since 2024, when the Bank of England is tasked with keeping inflation at 2.0%. Kọ̀ọ̀kan wá sórí ẹ̀. According to its latest forecast, the central bank thinks inflation is set to hit 3.7%. That is a massive difference between Nigeria. But people can argue and say, "But Koiki, stop comparing UK that is well advanced." That is why we are saying that we don't want to be in a very shit old country that is not going to take us to nowhere. The longer we are staying in Nigeria, it's taking us backwards and it's affecting our psychology, it's having a depression on millions of Yoruba people across the world, including inside Yoruba land. 60 million of us. Why do we need to rely on this messed up country that has destroyed Yoruba people, the people that have been well respected prior before the British created a fake country called Nigeria? And it is time that we dissolve Nigeria or things will go the other way round. Nigeria is at the verge of break up, and it will break up in our lifetime, and we will witness Yoruba flag flying very high after we have get our country. Mo kí gbogbo èèyàn àtàwà lórí ìjókòó. My name is Olabi Koiki. I want to see if I can keep it under 3 hours. So let's quickly push on the last lap. The amalgamation and the rise of ethnic militias in Nigeria. This was put together on the 15th of January 2020, exactly 5 years ago, in the Global Journal of Human Social Science. I've shared the link for those of you that wants to go and read, but let us read a little bit and see what we can gain from it. Nigeria is sitting on a keg of gunpowder. Nigeria is not for the indigenous people. Nigeria is a failed country and it will never rise again in Jesus' name. There's no amount of your prayer that Nigeria will rise. Nigeria died in 2014. Nigeria died after the EndSARS, and Nigeria will die in 2025 when the Yoruba people come out officially. It must die officially. But kò ní wá without a big effort from me and you. Tá a bá fẹ́ jẹ́ kí a yọ oxygen tó kù lára Nàìjíríà nínú ọdún yìí, gbogbo a gbọ́dọ̀ múra sílẹ̀ dáadáa. It is possible, it is doable. Kò ń sọ̀rọ̀ Sunday Igboho nìkan, kò ń sọ̀rọ̀ Bàbá Akíntóyè nìkan, kò ń sọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá nìkan. It is the effort tí gbogbo wa bá put in tá a máa fi yọ oxygen yẹn. Ibi tí wọ́n bá ti fẹ́ yọ tiẹ̀ ni kò ti yọ. Nigeria must die, and it must die quickly, because the failure of Nigeria is affecting millions of indigenous people that have been put together by British called one shit hole country called Nigeria.